Ọdún Kérésìmesì ló wọlé o. Àpò ojúlọ́nà. Iléeṣẹ́ alálùbáríkà tí ń gbé ní òkè òkun pẹ̀lú ìrọ̀rùn. Iléeṣẹ́ Tunades Travels and More Limited ni wọ́n kí wa kó ìpalẹ̀mọ́ pẹ̀lú àwọn àǹfààní ọ̀tun tí wọ́n ti pèsè sílẹ̀ fọ́dún ọdún yìí. Kó bá lè dùn lóní yúngbàyúngbà. Ẹ súré tètè máa bọ̀ kó tó kásẹ̀ ńlẹ̀. Bẹ̀rẹ̀ láti on the 15th, ọjọ́ 15 oṣù November, títí di on the 15th, ọjọ́ 15 oṣù December. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sórílẹ̀-èdè UK, Canada àtẹ̀yíkéyìí European country, ẹ̀dínwó 20% discount ti wà ńlẹ̀ fún yín ní sẹpẹ́. Ẹ̀dínwó 10% discount ní lórí Chinese visa. Ìyẹn fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ sórílẹ̀-èdè China. Tẹ́ ó sì tún láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn bàǹtàbàǹtà bíi refrigerator, home theatre, plasma TV, òróró, ìrẹsì àtàwọn nǹkan tẹ́nu oúnjẹ mìíràn. Ha, ẹ tètè máa bọ̀ kẹ́ ẹ wá ṣalábàápín nínú oríire yìí. Olú iléeṣẹ́ Tunades Travels and More Limited wà ní 680 Ẹ̀kọ̀rọ̀ Road, Suite 18, Tobafax Complex, Àgbélékalẹ̀ Bus Stop, Abúlé Ẹ̀gbá, Lagos, Nigeria. Ẹ̀ka iléeṣẹ́ wọn wà ní number 30 Old Ọ̀tà Road, Pipeline Bus Stop, Ilé Epo, Lagos, Nigeria. Ẹ̀lú wọn ní 08125828418 tàbí +97471876784. Tunades Travels and More Limited, àwọn ni wọ́n ń gbé ní dókè òkun pẹ̀lú ìrọ̀rùn pẹ̀lú ìrọ̀rùn.